Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Ẹ ṣé Ọlọ́run yanu, mo ní mo ráàánú gbà ní tèmi. Ayérayé ṣe, mo mọ̀ tí ráàánú gbà ní tèmi. Kábíyèsí ẹ ṣé, mo ráàánú gbà ní tèmi ni. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi ló ti kú. Mo ní ọ̀pọ̀ ẹgbẹ́ mi ló wà lẹ́wọ̀n. Ọ̀pọ̀ ló ń ṣe fáin bàrà kákàkiri. Mebí mo ráàánú gbà ní tèmi. Ó tún jí mi lóòrọ̀ ẹni. Mo gbápá mi ó ṣe é gbé. Mo gbẹ́sẹ̀ mi ó ṣe é gbé. Wọn ò fẹ́ gbà fún mi lóúnjẹ jẹ. Mo ní mo ráàánú gbà ní tèmi ni. N ò dá jẹgbẹ́ mi lọ. N ò màdúrà gbà jẹgbẹ́ mi lọ. Mebí àánú ni mo rí gbà ní tèmi. Ẹ ṣé Ọlọ́run yanu. N ó máa yìn ọ́ ni nítorí àánú rẹ tó pọ̀ bí iyanrìn òkun lórí ayé mi. Kábíyèsí o ṣé, aláàánú o ṣé, Ọlọ́run tí jẹ́ èmi ni má ṣe bẹ̀rù o ṣé. Bàbá tó fàánú gbà mí, tó fàánú kẹ́ mi. Ah! Ó ṣé o, lójoojúmọ́ ayé náà ni màá máa yìn ọ́ tí màá máa gbé orúkọ ẹ̀ ga nítorí pé àánú ni mo rí gbà, n ò dá jẹgbẹ́ lọ. Gbogbo yín tẹ́ ti wà lábẹ́ àkóso ohùn mi lóòrè ní inú ẹ̀ sọ tìyín. Ẹ pé àánú lẹ rí gbà nítorí pé a dáa ju ẹgbẹ́ wa lọ. Ọ̀pọ̀ ẹgbẹ́ wa ló ti kú. Àwọn tó dáa jù wá lọ gan, wọ́n ti di ẹni àkọlẹ̀bò, ṣùgbọ́n àwa rí àánú gbà. Òun náà la ṣe wà láyé, la ṣe wà láàyè. Ẹ jẹ́ jọ máa gbé Elédùmarè ga, ká jọ máa yìn, ká jọ máa ṣe lọ́ba. Òun náà ni mo fi kí yín káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tìyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbánjọ Aya Olúwaṣeun fún aláṣàkẹ́ tìyín gangan tí ò pọ̀ mọ́. Bẹ́ẹ̀ dẹ̀ rí ẹ̀ tí mo pé tí màá ti tẹ́ sórí ètò báyìí, èmi àti kejì mi náà làjọ máa ń dé lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ìyá wa, ẹ ǹlẹ́.
Yeah. Ẹ̀yin èèyàn wa pátápátá la tún ti kí láàárọ̀ yìí o. A tún dúpẹ́ fún ojúmọ́ ayọ̀ tó mọ́ wa lónìí.
Bẹ́ẹ̀ni, ojúmọ́ ayọ̀.
A dúpẹ́ fún ojúmọ́ àlàáfíà tó mọ́ wa. Bó tiẹ̀ sì lè wù kó rí, bó ti lè wù kó rí, bóyá bàtà ń ta wá lẹ́sẹ̀ níbí kan ni, àbí nǹkan kan tiẹ̀ la fẹ́ tá à tí rí. Níwọ̀n ìgbà tó jẹ́ wípé a sùn yẹn, tá a dẹ̀ jí, nígbà tá a jí yẹn, tá a fọwọ́ gbára wa báyìí, tá a feel ẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́, tá a ṣẹ́jú, tó ṣe é ṣẹ́. Àhá, ògo ni fẹ́lẹ́ Lọ ní òkè lọ́hùn.
Àánú la rí gbà.
Àánú ńlá ni o, torí pé kí ni èèyàn tó bá ti sùn, tí ò jí mọ́, ó ti parí náà nìyẹn.
Bẹ́ẹ̀ni o, sọ pé ó ti lọ.
Kí ló dẹ́ kù? Àwọn èèyàn tẹ́ à ní alákọ̀rí ti lọ.
Ah! Ẹ̀rọ.
Elédùà tí ò wá jẹ́ kí wọ́n sọ pé alákọ̀rí ti lọ, fẹ́mi àti fún wọ, ṣe ló yẹ ká máa rawọ́ ẹ̀bẹ̀ sí pé bàbá, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ káàárọ̀ lẹ́ẹ̀kan sí ní ilé agodo. Ọ̀dẹ̀ ò dà bí ọ̀dẹ̀ ò dùn bí, ó dùn lọ́dọ̀ wa, rọ̀ṣọ̀mù rọ̀ṣọ̀mù níbí báyìí. A sì nígbàgbọ́ pé yóò dùn rọ̀ṣọ̀mù rọ̀ṣọ̀mù lọ́dọ̀ tẹ̀yin náà. Ẹ mọ̀ pé ní gbogbo ìgbà tẹ́ bá ti ń gán ní wa, tẹ́ ti ń gán ní ayọ̀, tẹ́ ti ń gán ní ọlá, kò sí bànújẹ́ mọ́ throughout ọjọ́ yẹn nìyẹn. Yétúndé Adéyẹmọ lorúkọ mi, ọmọ wọn lóńdó ni mí, Oǹdó òkè àgbẹ̀ àkókò nílé bàbá tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ àgbógbó mọ̀jà, ọmọ àtorí ìlẹ̀kẹ̀ dólùkọ Ọ̀yọ́, ọmọ méjì káyẹ̀nà bí ọkọ aya wọn ló mú Èkìtì. Ẹ wá mú kàlẹ̀ kẹ́ fẹ̀yìntì dáadáa lọ́jọ́ tòní ká tún jọ rìnrìn àjò ìjíròrò òwúrọ̀ Torí pé kí ni omi pọ̀ lámù ọlá.
Bẹ́ẹ̀ni.
A máa mú, ẹ máa bá wa bọ̀.
Ó ṣe wí kejì mi kú àtúntò nù. Ẹ bá ti ń sọ fún wa pé ètò tèmi àrà ọ̀tọ̀ àrà ọ̀tún náà ló tún máa bá dé, nítorí pé àwọn ni àwọn àlejò wa lọ́jọ́ tèmi. Gbogbo ìgbà tẹ́ bá ti rí èkejì mi tó bá ti jókòó sí ọ̀kan yẹn, ti mọ̀ pé àwọn làlejò wa.
Àwọn ti dé. Bí àlejò kan tá a gbà tó ní tíyàwó bá rí òun á ní àwọn ọmọ mi.
Àwọn àlejò wa, àwọn ènìyàn pàtàkì ni wọ́n, oníṣòwò pàtàkì, àwọn onímọ̀ tí wọ́n mọ̀ nípa ọ̀rọ̀ ìlera ara wa. Àwọn ní àlejò wa lórí ètò. Àwọn náà ti wà ń kalẹ̀ wọn digbí. Ẹ kú kalẹ̀ lórí ètò, ẹ̀yin àlejò wa.
Olóòtú, ẹ káàárọ̀ o.
Ẹ rọra sà, ẹ rọra mà.
A kí gbogbo ara lé o.
Yes ma. Ẹ káàárọ̀ ma o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà o.
Ẹ káàárọ̀ ma o.
Ẹ kú rìn o.
Ṣé dáadáa lẹ dé?
A dúpẹ́ o.
Ó ga, ojú wọn gúnrégé, ó sì rẹwà.
Ogun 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 ogun.
Ó dùn wò.
Ogun.
Ṣùgbọ́n kó tó wá di pé a máa lọ bẹ̀rẹ̀ sí ní gbọ́ ọ̀rọ̀ láti ẹnu àwọn àlejò wa lórí ètò léni, ọ̀rọ̀ mọ̀ràn kékeré tí a máa fi ṣíra wa létí léni, òun náà la máa pe àkórí ẹ̀ ní má torí owó kó o wá di ènìyàn burúkú, tàbí má torí ipò kó o di ènìyàn burúkú. Tá a bá sọ wípé ṣé o mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ìgbà làwa èèyàn máa ń fẹ́ torí owó àbí torí ipò àbí torí ọlá kan tọ́lọ́run ti gbé fún wa, a máa wá sọra wa di Èèyàn.
bàbàrà.
Èyí tó bá tiẹ̀ sọ di bàbàrà ó dáa. Ẹlòmíì máa sọ̀rọ̀ ẹ̀ di èèyàn burúkú nítorí ipò àbí torí owó.
Òun ò ní mọ̀ pé èèyàn burúkú lòun dà. Òun máa rò pé òun di bàbàrà ni. Àwọn èèyàn ló máa mọ̀ pé ó ti dèèyàn burúkú.
Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló jẹ́ wípé nígbà tí kò tíì sí ṣéńjì, tí gbogbo ẹ̀ sì rọra ń ṣe, gbogbo ò lè kíyàn. Ah, ẹ pẹ̀lẹ́ mà, ẹ rọra mà, ṣé ẹ wà okay? Ẹni tí ó nílò ìrànlọ́wọ́ gan, ó lè fún un.
Bẹ́ẹ̀ni.
Pé ká ṣe fẹ́ kí n bá yín gbérù yẹn ni, níbo lẹ fẹ́ gbé dé, kíní kan, kíní kan. Ò ní sọ̀rọ̀ ṣàkàṣàkà séèyàn nígbà tí ò tíì sí ṣéńjì.
Bẹ́ẹ̀ni. Ìgbà tí kíní dé.
Ah, ah.
Ah, kíní yẹn.
Nígbà tí kíní yẹn bá wá dé.
Àfọ̀ṣẹ kan máa ń tẹ̀lé wa ni.
Wọ́n bá tiẹ̀ wá kí ẹ gan pé ẹ pẹ̀lẹ́ máa.
Àwọn wo àti ó ti gbàgbé pé ìwọ náà ẹni ilẹ̀ ni ẹ́ tẹ́lẹ̀ o.
Ṣé mi ló ń kí bẹ́ẹ̀ yẹn? Ah, ah. Èèyàn máa lè ran irú ìwọ yìí lọ́wọ́ kẹ́.
Ah, àbí ibi tó rò pé ó fi mí sí lánàá ló rò pé mo wà ní.
Ẹ ibẹ̀ ló rò bí mo ṣì wà ní irú tí tó bá tiẹ̀ tún kí gan, tó bá ní à tún kí wa ní.
Àbí kó pè lórúkọ, ṣọmọ kan máa ń pera wọn lórúkọ tẹ́lẹ̀. Kó wá pè lórúkọ as pàdípàdí pé bá ṣe máa ń pè wọ́n tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Ẹ kó fi Mr. sí. Tàbí kó fi bọ̀dá sí. Ẹ̀yin àlejò wa lórí ètò ẹ̀já sí báyìí. Wọ́n ní àìsí bẹ́ẹ̀ láì bá wọn dá sí. Tá bá sọ pé kéèyàn má torí ipò tàbí nítorí ọlá tàbí owó àbí nǹkan kan di ènìyàn burúkú, ká bẹ̀rẹ̀ látọ̀dọ̀ bàbá wa tó wà ní ẹ̀gbẹ́ mi bí, kí lẹ rí sí láàárín bí ìṣẹ́jú kan?
Ṣé rí, owó ní agbára tó pọ̀ gan. Ṣé rí, ẹ̀dá tí ò bá tí lówó, èèyàn fi bẹ́ẹ̀ mọ̀ wá wọn.
Mọ̀ wá ẹ̀.
Olóòtú, tí èèyàn ò bá ní ìtẹríba tó pọ̀ rẹpẹtẹ, owó máa ń jẹ́ kí èèyàn ṣìṣe.
Ọ̀rọ̀ rèé. Kí ìtẹríba yẹn pọ̀.
Ó pọ̀ rẹpẹtẹ.
Gbogbo wa sì la fẹ́ owó yìí báyìí.
Ẹ wo Ọlọ́run tó jẹ́ ọba gbogbo wa. Ó kó èèyàn kan nínú Bible ní sùúrù fún odidi 40 years.
40 years.
Wow.
Ọlọ́run nìyẹn o, ó kọ́ sùúrù. A dẹ̀ tó wá rí i pé nígbà tó tún wá yá, ẹni yẹn ò tún ní sùúrù tó.
Kò ní.
Ibi tó Ọlọ́run bá ló kọ́ ẹni yẹn sùúrù. So owó máa ń gún èèyàn. Èèyàn lèèyàn mọ̀ bí èèyàn ṣe máa máa rọra ṣe. Tí yóò ní jẹ́ kí owó ní ipa tó búburú lórí ayé èèyàn.
Ipa búburú. Èèyàn máa
Kò sẹ́dá tó wó lè gun o. Kò sí ẹ̀dá tí yóò lè fojú kéré èèyàn pé kí lẹni ìfẹ́ ṣe fún mi.
Tí pò lè gùn.
Òun ló máa ń mú àwọn obìnrin kọ̀ọ̀kan míì tó ń lè dúró lé ọkọ. Nígbà tí obìnrin bá ti lè ní nǹkan tọkọ ẹ̀ lè ṣe fún, á ní kí ló tún kù?
Kí ló kù? Kí tiẹ̀ là ń fọkọ Kí là ń tẹríba fún gan?
Kí là ń wá gan? Tó bá ní kí n máa kúrò nílé ẹ, mo lọ ní ẹja, ìbò ó ti wà lọ́wọ́ mi.
Ẹ máa lọ jọ.
Jẹ́ kí n gára ọ̀fìà.
Bọ̀ èèyàn gbúdọ̀ ní tẹríba. Ilé ayé mélòó ọ̀nà.
Ah, sú wa.
Gbogbo gbogbo bí ìkéyàn ti tówó bá dé, Kéèyàn ní ìtẹríba dáadáa, nítorí àìmọye àwọn èèyàn tó wà lágbègbè ẹ gan tó fẹ́ jẹ́ kéèyàn ṣubú.
Ó sú wa.
Téèyàn bá kó ẹni dání, ṣé ẹ mọ̀ pé ẹni tó kó ẹni dání, ara máa lọ ni.
Bẹ́ẹ̀ni.
Kò ní jẹ́ kí ẹni tó bá kó nǹkan dání kì í wo ibi tí àwọn tó jẹ́ pé ó lè ṣèjàmbá fún nǹkan tó kó dání. Àwọn èèyàn tó wà lágbègbè ẹ gan fẹ́ jẹ́ kó ṣubú. Wọ́n fẹ́ jẹ́ ó dẹni àná padà. Ìwọ tọ́lọ́run ti wá pèsè fún, tówó ti wá dé ni wàrà máa ṣe. Aṣọ àlàmúwọ̀, ẹ má ti kó sálà mi o, ẹ má ti kó sálà mi, èèyàn ara máa lọ jẹ́ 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 kọ́lọ̀ máa ṣàánú wa ni.
Àṣẹ o.
Owó lágbára.
Àmì àṣẹ o.
Ìyá wa, lọ́dọ̀ tí yín kọ́, kí lẹ bá wa rí sọ sí?
Nǹkan tí mo lè rí sọ sí ni pé ṣe rí, a ti sọ, a ní kí Ọlọ́run kó bùkún iṣẹ́ ọwọ́ wa.
Ah, bẹ́ẹ̀ni.
Ṣe rí, nígbà míì tá a bá ń gbàdúrà, tọ́lọ́run bá wá dáhùn àdúrà wa, ipa èèyàn gan gbà mí
kò ní ká.
Ipa aládùúrà òun ká.
Bẹ́ẹ̀ ni, kò ní ká.
Ó dà pé experience ni mọ́mì yìí fi ń sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣé wàá rí o, téèyàn ò bá wá ṣọ́ra, ìṣẹ́jú kan báyìí, èèyàn ti ṣubú.
Ṣubú ìṣẹ́jú kan.
Ó lè ṣubú nípasẹ̀ ìyàwó, ó lè ṣubú nípasẹ̀ ọmọ, ó lè ṣubú nípasẹ̀ environment, agbègbè tó wà. That is why Bíbélì ní obìnrin tẹríba, ọkùnrin nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ lè rí ẹni tó bá nífẹ̀ẹ́ kó ní ìgbéraga, kó fojú tẹ́ńbẹ́lú èèyàn pé ta lélẹ̀.
Ìfẹ́ là kọjá òfin.
Even kéèyàn máa ti lówó, kó máa ti lówó, wọ́n ní owó ti gbogbo èèyàn kò rí iná mọ́. Ṣé rí kíní yẹn, ó wà ìdín nínú ẹni yẹn, kò kàn tí ì rí owó fi execute, kò tí ì jẹ́ kó jáde.
Tẹ́lẹ̀, kò ì jáde ni.
Ẹ̀dẹ́ rẹ̀ lómi alówó yẹn á dẹ̀ ní ìtẹríba yẹn àti fún látọ̀run. Ìgbéraga wà nínú ẹlòmíì, owó tí ò sí ni ò jẹ́ kó lè.
Owó ni ò tí ì jẹ́ kí contract ìgbéraga yẹn ó jáde.
Ó jáde.
Ó ní.
Kọ́lọ̀ ṣá máa kọ́, kọ́lọ̀ máa kọ́ wa mọ̀ ṣe ni.
Àmín Ọlọ́run, àmín.
That is it.
Ẹ ṣeun ìyá wa. Ó rè é lórí ètò lénìí, à ń ṣí wa létí ni. Ẹ ti mọ̀ wípé gbogbo ìgbà tá a bá ti bọ́ sórí ètò ìjíròrò òwúrọ̀, ó di dandan ká ṣí wa létí.
Bẹ́ẹ̀ni.
Wípé ọmọlúàbí, ìwà ọmọlúàbí ó ṣe pàtàkì. Wọ́n ní ká má jẹ́ kí ipò kó sọ wá di oníkanra, ká má jẹ́ kí ipò kó sọ wá di èèyàn burúkú. Ìwọ tó jẹ́ pé àwọn tẹ́ ẹ jọ ń jẹ, tẹ́ ẹ jọ ń mu, nígbà tí ipò bá wá dé tán, wọ́n á di aláìmọ̀ṣe.
Ẹni àná.
Àwọn tó tún wà ní higher rank, Àwọn lẹ tún fẹ́ tẹ̀lé, àwọn lẹ tún fẹ́ sáré.
La tún máa tẹ̀lé.
A ti ẹ̀ sọ pé kí ẹ má tẹ̀lé wọn, ṣùgbọ́n ẹ má fojú pa àwọn títí àtẹ̀yìn náà.
Bẹ́ẹ̀ni, Kò sẹ́ títí ẹ ló dé. O mọ ohun tó máa dé bá ẹni tó ń fojú wò ńlẹ̀ yẹn náà. Ibi tó Ọlọ́run mú lọ, ó mọ̀.
Bẹ́ẹ̀ni,
Ó máa ju tiẹ̀ lọ lọ́wọ́ kan níṣẹ́jú àyá.
Tí ò pẹ́.
Ọ̀họ́.
Tí ò pẹ́. Ẹ dákun, ní gbogbo ibi tí ẹ ti ń wò wá, tí ẹ ti ń gbọ́ wá pátápátá, ẹ má jẹ́ ká máa jẹ́ kí ipò ẹlòmíì dẹ̀ lélẹ̀, ó lè jẹ́ ọ̀gá ni ẹ́ ní ilé iṣẹ́, ọ̀gá oníkanra ni. Kò sí nǹkan tó ọmọṣẹ́ kan gbé tó rí gbé dáadáa.
Má torí owó kò do níkanra. Má torí ipò kò do níkanra.
Bẹ́ẹ̀ni, kò sí nǹkan tó gbé tán rí gbé dáadáa. Kò sọ̀rọ̀ tó sọ tán rí sọ dáadáa. Ó dàbí ọ̀rọ̀ tí bàbá wa sọ pé mélòó náà ló wà wà nínú ilé ayé yìí tá wà wà mọ́, tá wà mọ́ yà.
Gbogbo àyà. Nǹkan tó àyà tó jẹ́ pé àfọwọ́bà fílẹ̀ ni. Ẹ́ Àfọwọ́bà fílẹ̀ ni.
Àfọwọ́bà fílẹ̀. Mo la já sí báyìí.
Àfọwọ́bà.
Ó ga lórí ètò ìjíròrò òwúrọ̀ lóore ni ẹ bá ṣe ń sọ. Ó dàbí eré, ó dàbí àwàdà. Ṣùgbọ́n àwọn òótọ́ ọ̀rọ̀ tó ṣe gbòógì wọ́n wà nínú ẹ̀. Ẹ dákun, nítorí àtúbọ̀tán gbogbo àwọn tí ẹ kanra mọ́ léni, ẹ mọ ibi tí ẹ ti máa bá wọn pàdé lọ́la. Kí Ọlọ́run pàápàá gan kó lè fún wa ní ayọ̀, kó lè fún wa ní ìwọ tó bá rí èèyàn tó láyọ̀, wọn ò ní ṣòro.
Ah, irọ́, wọn wọn nírònú.
Wọ́n wà Tí gbèsè ayé wọn wà peaceful.
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n bá ti ṣe, a ò ti ṣe dáadáa. Tí tọ́hún bá ti ṣe, ó ti ṣe dáadáa. Ẹ̀mí irú èèyàn bẹ́ẹ̀ gan, ó máa gùn.
Bẹ́ẹ̀ni.
Kò ṣe ní gbẹ́gbẹ́gbẹ́gbẹ́gbẹ́ like this. Do, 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 like this.
Á wá dàbí monster.
Do, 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 do like this.
Ojoojúmọ́ lójúmọ́ ló máa máa lejú. Àti kẹrin jábọ́ gan wàhálà.
Ó dẹ̀ mọ̀ pé àwọn olóyìnbo máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní it takes how many kíní to smile? How many nerves? Àbí báwo ni olóyìnbo ṣe sọ?
Àwọn olóyìnbo Iye iṣan téèyàn fi ń rẹ́rìn kò pọ̀, ṣùgbọ́n èyí tójú ẹ̀ máa fi.
Wọ́n ti sọ bákan. Ah, ó lágbára, ó lágbára, kọ́lọ́run kó ṣàánú wa. Ẹ Díẹ̀ òkè lọ́hùn ká lè ráyè bá àwọn àlejò wa sọ̀rọ̀ dáadáa dáadáa dáadáa. Ní yàrá ilé tẹ́ bá fi máa padà rí wa, á ti bọ́ sí àgbàmì ètò ní pẹrẹu. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ìdáyẹ ń darapọ̀ mọ́ wa, orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, bẹ́ẹ̀ dẹ̀rẹ̀ kejì mi náà wà ń kalẹ̀, Yétúndé Adéyẹmọ. Pẹ̀lú àwọn àlejò wa pàtàkì tí a gbà lálejò, àti ẹ̀ tí mọ̀ wọ́n gan. Wọ́n ṣẹ̀ṣẹ̀ máa júwe ara wọn fún wa ní ẹ̀ tó kú kalẹ̀ lórí ètò lẹ́ẹ̀kan.
Ẹ ṣé gan ni.
Ẹ rọra mà.
Olóòtú, ẹ ṣé gan ni o.
Ariwo ọkàn wa balẹ̀.
Ẹ kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ṣé òun wá ẹ̀
Ayọ̀ wa. Àwọn èèyàn rẹ̀.
Èèyàn rí ọkùnrin tó tó gbangba sùn lọ, wọ́n tún rí màdàmú tí wọ́n kátó.
Bọ̀rọ̀ kìíní. Ṣé mo pé téèyàn bá gba àwọn èèyàn kan bí èèyàn ṣẹ̀ṣẹ̀ èèyàn ṣẹ̀ṣẹ̀ rí, èèyàn ṣẹ̀ṣẹ̀ rí wọn.
Lálejò. Bẹ́ẹ̀ ni.
Àti ẹ̀sìn ní "Please, what's your name?" Later ló máa fìyẹn sí. Wàá kọ́kọ́ welcome wọn náà.
Dáadáa.
Gbogbo nǹkan tó lè fi ṣàlejò ló máa fi ṣàlejò wọn.
Bẹ́ẹ̀ ni, ìwà tí máa ṣàlejò pé àlejò lè kò lè bọ́ sí o.
Tàbí ẹ̀ṣẹ̀ wá sọ Kò lè bọ́ sọ́wọ́ kọ́nà.
Ẹ tún kú ìjókòó lórí ètò.
Ẹ ṣé gan, ẹ ṣé gan ni wa.
Ẹ ra sà. Ẹ jẹ́ ká ṣe báyìí, Yorùbá máa ń sọ̀rọ̀ kan tá a bá ti débi iṣẹ́ ṣíṣe la máa ń ṣe. Ẹ bá mi ṣe àfihàn ara tiyín fún àwọn aráalé.
Orúkọ tèmi ni Agboola Ọláolúwa John. Oníṣòwò ni mí tí àwọn eléyìnbó máa ń pè ní international businessman. Tó a dẹ̀ ti káàkiri gbogbo àgbáyé, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gbogbo tó ló wà ní.
Olúwa ṣeun.
Mo kí ẹ̀yin ará lé gbogbo ibikíbi tẹ́ bá ti lè máa wò wá. Nílùú òyìnbó ni, ní Nàìjíríà wa ni, mo kí yín o. Àárọ̀ làwa wà níbí. Àwọn ẹlòmíì lè ti wà lọ́sàn-án, ẹlòmíì lè ti wà lálẹ́.
Wọ́n ti wà lálẹ́.
Gbogbo tó bá járọ̀ lẹ́wà, tó bá jẹ́ pọ̀sán lẹ́wà, àfi tọ̀wọ̀tọ̀wọ̀ kí yín. Ẹ ṣé gan ni o. Ẹ dẹ̀ ṣé olóòtú tí ẹ pè wá sí orí ètò. Ọ̀pọ̀lọpọ̀ lórí èèyàn tí ò tiẹ̀ wo ibi téèyàn wà. A dúpẹ́ pé olóòtú wa wo ibi tí a wà.
Àwò yín ni wa, àmọ́ yín lójú o.
Àwò yín gidi
Àwò yín gidi gan fínífíní.
Tẹ̀lé ṣe wó mi nísìn, ọlọ́gbọ́ kò ní bàjẹ́ fún yín.
Àmín, àmín Ọlọ́run.
Ẹ ṣé gan ni.
Ẹ ṣé táwa náà wá pè yín tẹ̀ dáhùn.
Tẹ̀ jẹ́ wa.
Tẹ̀yin náà ò fojú kéré wa.
Àwọn wo fáwọn wo?
Tẹ́ ẹ sọ pé àwọn tún dà. Àti ẹ̀ ti wá wọn.
Àwọn jẹ̀wẹ́wẹ́ pìrìsẹ́ńtà.
Àti wá wọn àrí wọn. Ẹ ṣé, ẹ kú ni. Sísítà mi, ó yá, ẹ̀yin náà bá wa ṣàfihàn ara yín.
Ah, orúkọ mi ni Ọmọbọ́láńlé Adéjọkẹ́, ìyàwó Agboola.
Ọ̀gá.
Ìyàwó wọn ní ìdílé Agboola.
Ó ga jù.
Ní ìdílé tán ti mọ ìyàwó tọ́jú.
Ó rí bẹ́ẹ̀, a rí, a rí,
Láwọn tó jẹ́ pé lọ́jọ́ kan dáná gan iṣu bàǹbà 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 báyìí ló gbé wá.
Ó ka.
Ọkọ mi tún fi wọ́n tún fi paracetamol sí pé pálábá tiẹ̀ fẹ́ ó lo paracetamol.
Ló paracetamol.
Wọ́n fi diclofenac sí nǹkan àná mu ni. Ah, ah.
Eléyìí pọ̀.
Àwọn eléyìí mọ iyì ìyàwó.
Wọ́n máa pápá yín ní adẹ̀rí.
Wọ́n tiẹ̀ wọ́n tiẹ̀ fẹ́ kó rí fọ́ yín.
Àtọ̀ tẹ́jọ́ fi máa
In fact, ní ilé iṣẹ́ kejì gan.
Ẹ gbogbo ẹni.
Ara ò lè ro mí.
Ara ò lè ro yín.
Ó pọ̀.
That means pé brother wa wà systematic.
Nígbà tí wọ́n ti rí brọ́dà mi lórí ìjókòó tó o dẹ̀ rí ìyàwó wọn, ó yẹ kó o ti mọ bó ṣe ń lọ.
Ṣe dẹ̀bù dẹ̀bù dẹ̀bù.
Ó ti yẹ kó o ti mọ bó ṣe ń lọ.
Kudos, kudos.
Ẹ kú iṣẹ́ ọdún, inú mi ti ẹ̀dùn pé
Gbogbo ẹ̀ náà àfọwọ́bà fílẹ̀ náà
Ẹ ṣé ń gbọ́ dájú?
wọ́n wá.
Ọ̀rọ̀ yìí mo tẹ̀lé olóòtú.
Ibi àfọwọ́bà sílẹ̀ ibẹ̀ ni ọkú dúró sí, èmi ò dẹ̀ ní mẹ́nu lọ síbẹ̀ báyìí.
Ọ̀rọ̀ mo sì tẹ̀lé.
Ẹ kú ìtọ́jú sísá wa
Ẹ ṣé.
Ẹ ṣé o, mo tún kí yín lórí ètò, ẹ ṣé o.
lórí ètò. Àwa torí wọ́n tiẹ̀ tẹ̀lé yín wá ní ká ṣe pé wọ́n tẹ̀lé yín wá ní, àwa máa ṣe gbòòsà fún
A ti ṣe gbòòsà fún wọn.
Torí táwa bá ti rí ọkùnrin tó ń tọ́jú ìyàwó, a máa ń ṣe gbòòsà fún wọn, nítorí ọ̀pọ̀lọpọ̀ ló ń fi tiẹ̀ gbá bọ́ọ̀lù káàkiri ní ìgboro. Ipá ò ní pín yín sà, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́. Ẹ̀yin náà ẹ̀ẹ́dẹ̀ nídìí ìyàwó àná.
Àmín.
Ẹ̀yin náà ẹ máa mọ̀ ọ́ ṣe lágbára Ọlọ́run.
Àmín Jésù.
Everly first lady ni.
Ó ga.
Bẹ́ẹ̀, the only first lady.
Ó ga.
Àwọn náà ni Everly ni lójoojúmọ́ nígbà gbogbo títí téyín á fi tán lẹ́yìn daddy, lẹ́nu daddy.
Àmín Jésù. Àmín Jésù, àmín Jésù.
Ẹ já ṣe báyìí. Daddy ti sọ̀rọ̀ àwọn iṣẹ́ tí àwọn máa ń ṣe, wọ́n náà máa ń ṣe kátàkárà, oníṣòwò láti ilẹ̀ yìí dókè òkun dé gbogbo àgbáláyé. Ẹ̀yin kọ́, ìyá wa?
Èmi wá jẹ́ onítò ìlera. I am into nursing. So gbogbo ó ṣe fertility, gbogbo tó ṣáà ti jẹ mọ́, a fẹ́ bímọ, a fẹ́ lóyún, Infection ni o, gbogbo tó ṣàjọmọ́ àtọkùnrin àtobìnrin. Ìyẹn jẹ́ ìlànà ibi tèmi wà ní nursing.
Tẹ́yìn orí ibi tẹ́yìn dúró sí.
Bẹ́ẹ̀ni.
Ó ti wá ń yé wa báyìí. Ó ń yé, ó ń yé mi bọ̀.
Ó ṣẹ̀ṣẹ̀ yé wa ni.
Ó dáa. Ìyá wa, ẹ jẹ́ wá dúró lọ́dọ̀ tiyín. Ẹ̀yin jẹ́ elétò ìlera. Ó túmọ̀ sí bóyá kẹ́ bá wa sọ orúkọ ilé iṣẹ́ yín àti gbogbo ẹ̀, ká bẹ̀rẹ̀ láti bẹ̀.
Well, ilé iṣẹ́ mi, wọ́n ní nǹkan tí Olúwa bá ti so pọ̀,
Ilé iṣẹ́ yín náà ni.
kí Bẹ́ẹ̀ ni, kí profession kankan Kó má yà wọ́n.
kó má ṣe yà wọ́n.
Báwọn ṣe yàn pé òkè o, káwọn máa ṣe kátàkárà lórí Unique Fertility ni. Ṣé wàá rí àwọn professional aspect tó tì lẹ́yìn, ìyẹn wá wá látọ̀dọ̀ èmi, ìyàwó Ọmọbọ́láńlé Adéjọkẹ́. Àwọn gbogbo àwa fẹ́ kó wọ Nàìjíríà, ó wá ti ọ̀dọ̀ tí wọ́n wá.
Ó túmọ̀ sí pé two in one, two Inseparable.
Two in one package.
Ilé iṣẹ́ daddy wa náà, Unique Fertility, ní ilé iṣẹ́ kan náà lẹ́yìn méjì jọ ń run.
Bẹ́ẹ̀ni. Run.
Ó dà, ẹ jẹ́ n bèrè lọ́dọ̀ daddy wa. Tá a bá sọ̀rọ̀ nípa Unique Fertility, kí ló bí? Ó ti tó àsìkò wo tó ti wà?
Bí mo ṣe kọ́kọ́ sọ tẹ́lẹ̀, mo sọ pé oníṣòwò lèmi, oníṣẹ́ tèmi gangan ṣe. Nígbà tí mo fẹ́ ìyàwó mi tán, àwọn Haúsá máa ń sọ kíní kan pé ṣó ṣe é rí, lórí pé àwọn ọmọ àdàmú jẹ́ olóòtú, àlọ́ káàkiri, wọ́n máa ń pe kíní kan ní IVF. Àìṣe ní àìmọye ìgbà. So, Owó gọbọi ni.
Owó gọbọi mọ́ ni.
Gọbọi ni.
Títẹ̀ tí wọ́n á ń ṣe tí tuntun ṣe ní Nàìjíríà, lókè òkun.
Lẹ tún ti lọ ṣe, lẹ tún lọ gbìyànjú.
So a ṣe A gbìyànjú A gbìyànjú ẹ̀ káàkiri.
Introfatra.
Nígbà tí a ṣe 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 tí ò ṣiṣẹ́, Ọlọ́run wá darí ẹsẹ̀ wa. Ṣé àwọn pé olùdarí lọ́lọ́run bá bó ṣe darí ẹsẹ̀ wa nìyẹn. A wá discover secret weapon kan pé, ah, ìyàwó mi máa lò ah kọ́kọ́ tí ẹ tẹ nígbà tó mú wa dé àti ẹ kọ́kọ́ tí ẹ fẹ́ rà pé ẹ wo a ti lógun lógun jáde pé jáàsì ní sùúrù, kí ló ń kọ́ wa lójú gan? Ṣé gbogbo wa tá fi dúró náà ṣe bọ́dún 5 ni? Èṣù wa lágbára, kò ní gbára ní a máa gbé wa kó àwọn tó jẹ́ pé ó ti dúró 16 years, 12 years, tá a jọ wà nínú ìjọsìn, àwọn ti dúró 18 years Pé ẹ̀yin tí yìí sì kéré,
Ẹ̀ ń dá lójoojúmọ́. Ọmọ lẹ́yìn.
èmi ò lè wọra mi ràn o, ẹ má jà wọra wa ràn o. Bí wọ́n ṣe kó sí ni. Nígbà tí ìyàwó mi wá lóògùn yìí tó wá lóyún, ah, ṣeré ni àbó òótọ́, àbó ṣèṣì ni, àbó ogún nǹkan ni, àbí kìíní, ah, já tuntun kìíní ìlú òbí kejì. Ah, má jẹ́ ń bo kìíní ìmọ̀ra o.
Kò ṣeé bò mọ́ra.
Àwọn tó wà lágbègbè wa yìí náà, kí la lè fi contribute sí society wa? Kí la lè ṣe tá a mú dàgbà sókè gbogbo àwọn tá a mọ̀ yìí? Kí la lè fi ràn wọ́n lọ́wọ́? Mo bá fún kìíní lò.
Táwọn náà wà bí irú tí yín.
Ẹ fún wọn lò.
Mo fún wọn lò, mo bá rà fún wọn, mo fún kìíní lò, mo fún kejì lò, mo fún kẹta, mo fún kẹrin, ọba lóyún.
Náà bá gbóyún.
Ó máa ń jó òótọ́ ayédèmọ̀ kí mo sọ fún yín pé oníṣòwò ni mí. Ah, ó dáa kéèyàn ó dáa
Ọ̀nà ṣòwò kan tún rèé o.
Professional businessman.
Ó dáa kéèyàn mú business yìí lọ́kùnkúndùn.
Tó ń jẹ́ bí dán yìí.
Ẹ ó dáa kéèyàn mú lọ́kùnkúndùn.
Láì ṣoògùn.
Yàtọ̀ sí pé èèyàn tiẹ̀ fẹ́ rérè ń bẹ, ẹja polówó kíní káàkiri.
Ká dùn àwọn èèyàn nínú.
Ká dùn àwọn èèyàn nú káàkiri. Gbogbo náà, gbogbo nǹkan náà kọ́ lówó náà ń bẹ. Bí a ṣe bẹ̀rẹ̀, bí mo ṣe lọ sí ọ̀dọ̀ wọn nìyẹn, mo bá wọn sign agreement, ẹ máa já kó kíní wọ Nàìjíríà, àtò bó ṣe yẹ ká tó, àgbà NAFDAC number, àgbà gbogbo ẹ̀, gbogbo nǹkan tó yẹ ká gbà, àbá gbà lé lórí, àbá bẹ̀rẹ̀ sí ń ta. Láti ìgbà tá a ti ń ta, olóòtú, a ti ta over 100,000 sales nísìn. Gbogbo wọn máa ní testimony wọn. Níbi tí ọjà ti ràn wá lọ́wọ́ dé, àti rẹ́ni tó ṣe IVF, ó ti ṣe lẹ́ẹ̀mẹjọ.
Ẹ̀ẹ̀mẹjọ.
Ó bá wo orí Instagram wa, ló bá ra rọ́kọ̀ ẹ̀ bá pè mí pé ọjà tá à ń da yìí tó ti dínwó jù, kò lè ṣiṣẹ́ fún ìyàwó òun. Máa sọ fún ọkùnrin yẹn pé ní sùúrù, ní sùúrù, tí ò bá ti ní ṣiṣẹ́, ẹ rò pé ẹ sọ ọjà ìdànù ni, owó tẹ fẹ́ fi rajà yìí, ẹ sọ dànù, ẹ rà, ẹ jẹ́ kí madam yìí
Bọ̀dẹ́ pa olówó làwọn.
Ibi tẹ́ tún ṣe olódodo dé, ẹ̀ tún fẹ́ fowó kún fún wọn.
Mi ò fẹ́, ó ní iye tí mò ń tajà mi ni ó wà lórí website, a ní website, kò ṣe ń change. So, ẹ lò ó, ló bá rà. Nígbà tó doṣù kejì tíyàwó ẹ lóyún, ó bá pè mí, ó lọ máa arrest mi ni o. Ó ní chemical pregnancy níyàwó òun ni. Ó ní èwo ni chemical pregnancy? Ìyàwó mi wá gbọ́, wá gbọ́, ìwọ tó ló ń pè ní Chemical pregnancy, ó tún ní gbogbo yẹn.
Chemical. Oyún fake.
Bẹ́ẹ̀ ni, kò sóyún.
Àbá ó lọ, mo ní ọ̀dà tẹ́ bá fẹ́ wá arrest mi, Ìbàdàn lèmi wà o, ẹ máa bọ̀.
Ẹ tẹ̀ jẹ́ kó tó bí oṣù 6 lọ.
Mo bá send mo bá send address mi sí pé mo wà Ìbàdàn, mi ò tajà èrò, mi ò tajà kíní kan, àtàbádébẹ̀ náà máa rojọ́ ni. Àbágbọ̀n kankan látẹnu ẹ̀ mọ́.
Wọ́n bá dákẹ́.
Ó bá pẹ́, ó bá tó mi kan bíi 7 to 8 months, ó bá pè mí, "Hello, Mr. John, Mr. John, Mr." Ó ní, "Yes sir, kí ló ṣẹlẹ̀?" Ó ní ìyàwó ti bímọ. Mo ní, "Ah, ó bímọ?"
Kò bí kẹ́míkà.
Ìgbà wo ló bímọ? Ó náà ẹ̀ṣẹ̀ bímọ ń jẹta ni. Ó ní twins ló bí. Ah, ó ní òun fẹ́ jẹ́ kí n wá sẹ́kọ̀ọ́ fún child education. Ẹ̀rù ẹ̀ má jẹ́ ìtàn yìí, olóòtú, ẹ̀rù bá mi o. Mo ní, "Ah, àbọ́kùnrin Àbọ́kùnrin fẹ́ tì mí mọ́lé ni tó fi ní wá ìyàwó mi ní kí n lọ.
Àbí wọ́n fẹ́ tán yín wá. Wọ́n fẹ́ tán yín ni.
Ó dáa, tó bá yẹ pé kí n lọ ni, má jẹ́ káwọn méjèèjì kúrò nílé, ìwọ dúró sílé kémi dá lọ.
Wọ́n á tiẹ̀ máa he wá.
Mo bá lọ.
Máa pè ẹ́ bóyá kó máa bọ̀.
Mo bá lọ. Mo bá lọ, olóòtú. Ìgbà tí mo máa débẹ̀, lọkùnrin bá ń pèrè ní àwọn tí ń ṣe kíní kan, tí ń ṣe gbá kan, ó bá pè mí síta. Ó yẹ pè mí síta ní, olóòtú, tèmi tí tòótọ́, kọ́kọ́rọ́ mọ́tò lè gbélé mi lọ́wọ́.
Wow.
Ẹ pẹ̀lú bí mo ṣe ń sọ̀rọ̀ ẹ̀ tí mo ń sọ̀rọ̀ ẹ̀, mo fẹ́ forúkọ nítorí because of privacy, mo forúkọ bò wọ́n láṣìírí.
Ó dà bẹ́ẹ̀. Ó dà bẹ́ẹ̀.
Táwọn náà bá ń wo kíní, ọmọ máa gbọ́ pé ọ̀rọ̀ wọn ni mò ń sọ yìí. Bó ṣe fún mi mọ́tò ni, ó fún mi ní RAV4 Jeep, ó fún mi mọ́tò. So àti ráwọn òrìrí oríṣiríṣi lórí ọjà. Ẹlòmíà pé wá dédé send gift sí wa. Ẹ wo, ó ní customer kan tó bá ìyàwó mi sọ̀rọ̀, Ghana lobìnrin yẹn wà, ìbẹ́ta ló bí ní Ghana, oògùn wa yìí náà dẹ̀ ló lò. So báyìí, mélòó la fẹ́ ká nínú ìyẹn Adépèlé?
Mélòó la fẹ́ kànú eyín Àdìpèlé?
Mélòó la fẹ́ kà ń bẹ? Ó pọ̀ jàǹbùrẹ̀tẹ̀ báyìí, a lè máa sọ nítorí àsìkò wa.
Inú mi dẹ̀ dùn, Nítorí bẹ́ẹ̀ ṣe ní ẹ ṣe bẹ̀rẹ̀. Tó bá jẹ́ àwọn ẹlòmíì ni, wọ́n á fi ṣe aládàáni kànjọpọ́n.
Bẹ́ẹ̀ni.
Pé wọ́n ṣe bẹ́ẹ̀, mi ti rí nǹkan tí mò ń wá. Mo business yẹn gan, mi ò sure pé tiẹ̀ ká tiẹ̀ sọ pé business aspect of it. Mi ò sure pé ó lè ṣe kíní ọjà obìnrin, èmi ọkùnrin, màá lọ máa tà á. Ìyá wa, nígbà tí daddy yín sọ pé nígbà yẹn Owó yá, kí lè rí sí i?
Owó yá.
Ṣe rí ẹni tó bá nífẹ̀ẹ́ ará ìlú, òun mo yẹ sọ lákọ̀ọ́kọ́ pé èèyàn tó bá nífẹ̀ẹ́, kò sí nǹkan tí ò ní lè ṣe. Mo ti lò ó, ó ti ṣiṣẹ́ fún mi. Àwọn èèyàn tó wà ní agbègbè wa àti wò pé ok, ó ṣiṣẹ́ fún wọn, jẹ́ kẹ́lòmíì náà tún lò ó, ṣiṣẹ́ fún wọn. A wá wò pé káwa náà give back to the society. A lè sọ pé ah, kò ní sérè ń bẹ, kéré wà ń bẹ, but yàtọ̀ sérè yẹn, téèyàn kan bá sọ fún ẹ pé, "Ah, mo ti lóyún o," there is a joy.
Bẹ́ẹ̀ ni.
Torí inú èèyàn á dùn pé, ah, ó ṣiṣẹ́ fún arábìnrin yìí. Ẹ máa kan bá mi chat láti US. The man said, "I am crying presently," pé òun sunkún, pé òun ò ever believe pé òun lè padà di bàbá ọlọ́mọ.
Kábíyèsí Ọlọ́run.
Kò kú sí Nàìjíríà, US ló wà. Ó ní, ah, ó lóun ti ṣe enquiry lórí ọjà wa tẹ́lẹ̀, ọkàn òun ní kóun má rà. Mọ́ ẹ wá ní pásítọ̀ àwọn wá pé òun pé wọ́n fi ọjà kan lọ yín, ṣé ẹ rà? Mo ní báwo ni pásítọ̀ ṣe mọ̀ pé wọ́n ń tajà kan?
À ń tajà?
Time COVID-19. Ó lóun bá ní òkè, kò sí wàhálà, káwọn lọ ra ọjà yẹn, pé tí wọ́n bá dẹ̀ send ẹ̀ lóòótọ́, bí wọ́n bá send ẹ̀, àwọn á mọ̀ pé àwọn yáfì.
Àwọn ń wò pé bóyá 419.
Bóyá 419, bóyá fake, pé kò tí àti ẹ̀ mọ̀tò ọjà táwọn ti ta síta sí gan pọ̀. Àwọn ṣáà ní pé jẹ́ àwọn relé. Lọ́jọ́ tí woman yẹn bímọ, ìyàwó sì wà ní, ó sì wà ní orí bẹ́ẹ̀, orí table, labour room, tọkọ tí ń bá mi chat. Ó ní tó bá ti gbé baby jáde, òun á snap baby sí mi, òun á fi hàn mí wípé, "Madam, please, I am so grateful," pé tó wá ṣe kóun wá sí Nàìjíríà. Mo ní, ah, kò lè tó yẹn.
tó bá òun.
Ọlọ́run ló ń ṣe nǹkan.
Bẹ́ẹ̀ ni.
Kò ń ṣe yan.
Ó kàn lo ẹ̀yìn ni.
Ọlọ́run kàn lò wá gẹ́gẹ́ bí sábàbí. Ẹ ṣáà ti lọ káàkiri tí Ọlọ́run rẹ̀ sọ pé testimony yín wà ń bẹ̀.
Máa wà ń bẹ̀.
Àmọ́ Ọlọ́run ti sọ pé, ah, Unique Fertility lẹ̀ ẹ́ rà o, tí ẹ̀yin náà fi kúrò lẹ́lẹ́gbẹ́ à ń wọ́mọ ká o. Kò lè tó yẹn. Woman yẹn ní, "Please, can I have your company account? I just need to bless the company."
The company.
Mo ní tọ̀, Ọkọ mi ò làgbọ́, ó làgbọ́yé o, torí Ìjẹ̀ṣà ní mèrè. Ó làgbọ́yé o, yàn fẹ́ send owó sí company account o.
Ṣé Ìjẹ̀ṣà lẹ́yìn náà?
Rárá, ọmọ Ọbọ̀kún lèmi.
Ah, ọmọ Ọ̀ṣun náà ni.
Ọ̀ṣun State, Ọ̀ṣun náà ni.
Rárá, rárá, Ìjẹ̀ṣà lèmi. Èdè sí mi ti lè sọ Ìjẹ̀ṣà.
Ó dà bẹ́ẹ̀. Ó dà bẹ́ẹ̀.
Ìjẹ̀ṣà lérè.
Ìjẹ̀ṣà ní èrè.
Ẹ̀jẹ̀ kan lọ́rùn fi àṣedájọ́ ayé rẹ̀ ni.
Ọmọ Òbòkun, ọmọ Òbòkun.
Wọ́n ti mọ Ìjẹ̀ṣà ti rọrùn wọ̀.
Ẹ máa tọ́ra yín.
Ó ti dà. Mo sọ fọ́kọ mi pé àwọn ọmọ kan láwọn fẹ́ appreciate wa o. Àwọn need the company account o. Bí Ọlọ́run ṣe máa ń ṣe nǹkan, àrà ọ̀tọ̀ ni. Wọ́n ní aṣòro ṣe bí nǹkan tọ́lọ́run ò bá ti lọ́wọ́ sí.
Bẹ́ẹ̀ ni.
Adùn ṣe bí nǹkan tọ́lọ́run bá ti ṣáámí sí. Ní máa wá ní ẹ fún mi ní company account kóun appreciate yín. Bá dẹ̀ pé ọkọ mi, wọ́n láwọn fẹ́ appreciate wa o, kí n send company account. Testimony yẹn wà lórí page wa. Ló bá dẹ̀ send owó. Ah, ẹ mọ̀ jẹ́ ń dárúkọ o.
Ẹ mọ̀ dárúkọ owó.
Oye tẹ́ni send.
Ó tiẹ̀ ti pẹ́, owó ti tán láti inú kòró ni.
Tán láti inú kòró.
Alára Láti inú kòró ni o.
Ẹ dárúkọ ẹ̀ sí kò ṣe kọ́kọ́ fún wa.
Kò bá nǹkan kan dé.
Inú kòró ni o. But a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ọlọ́run ṣe ìyanu. A dúpẹ́.
Ìyá wa, ẹ já ṣe báyìí, ẹ jáde òkè lọ́hùn náà, ọ̀rọ̀ pọ̀ tí a ṣe fẹ́ bá yín sọ. A fẹ́ àwọn nǹkan tẹ́ ti dojúkọ nípa ilé iṣẹ́ yín náà, ẹ máa sọ. Ẹ dẹ̀ máa tún bá wa gba àwọn èèyàn náà ní àwọn àmọ̀ràn. Ẹ jáde òkè lọ́hùn náà, kí a lọ fẹsẹ̀ rajó. Ẹ̀yin ará ilé, ó dá mi lójú pé ẹ ṣì ń tẹ̀lé wa bọ̀ lórí ètò lẹ́yìn. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tìyín, èmi àti èkejì mi pẹ̀lú Unique Fertility.
Fertility.
Káwulẹ̀ sọ bẹ́ẹ̀ nítorí àṣẹ tún máa sọ pé daddy o, mummy o, àwọn gangan ní Unique Fertility.
Bẹ́ẹ̀ni. Ni mummy o.
Ẹ kú kalẹ̀ lórí ètò. Ẹ rọra sà, ẹ rọra mà.
Ẹ ǹlẹ́ mà.
Ẹ ṣé.
A ti ṣe àwọn ìlérí kan fún àwọn ará ilé nígbà tá a bẹ̀rẹ̀ ètò ilé ni pé ìyá wa, ẹ̀yin ni nurse, ẹ má bínú. Kí là ń pè ní àìrọ́mọbí, infertility, ní ìṣẹ́jú kan?
Àìrọ́mọbí, àrùn àti ọkùnrin ni o, àti obìnrin ni o. Is a problem, is a disease of the reproductive system of both man and woman.
Woman.
Reproductive system yẹn ni mo
Ó tiẹ̀ ti dá ti lò Bí ká ti fi bímọ náà ni.
Ó ti dá bẹ́ẹ̀. Alẹ́ bẹ́ẹ̀.
Ọkọ àtìyàwó ti jọ wà for the period of ó kéré tán 12 months. Tọ́jọ́ Ọdún kan tí wọ́n jọ ní ìbáṣepọ̀ láì ṣe wípé obìnrin yẹn ń lo àwọn oògùn pé kóun má lóyún,
Ọdún kan. Àjọṣepọ̀. pé kí n má
Contraceptives àbí?
tí ò lo Tí ò lo any birth control something, tó ṣàwò pé ah, àwọn ṣe kinní yìí ojoojúmọ́, ah, oyún ò dúró, kò tiẹ̀ tí wá ní pé oyún tiẹ̀ wá jábọ́, ike ká tiẹ̀ wá ní ó tiẹ̀ tí wá nìkan rí o, oyún wá jábọ́, wá dúró fún bí oṣù 12 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí ò sí oyún. Ìyẹn gangan là ń pè ní infertility issue, ìṣòro àìrọ́mọbí ó ti set in nìyẹn. Kẹ́ tó lè sọ pé ìṣòro set in fún àìrọ́mọbí, ẹni á ti dúró kéré tán Ọdún kan.
ọdún kan. Oṣù 12.
Oṣù 12.
Tá bá sọ̀rọ̀ bàbá wa, ẹ̀yin náà, ewé ti pẹ́ lára ọṣẹ, ó ti di ọ̀rọ̀ ọṣẹ. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn ọkùnrin máa ń sọ pé obìnrin ní Ní ò rọ́mọ bí o, Òun làrùn ń ṣe o.
Ní ò rọ́mọ bí. Obìnrin làgàn.
Kí lẹ bá wa rí sọ sílẹ̀ láàrin ìṣẹ́jú kan?
Níbi tí ọ̀rọ̀ ọlọ́kùnrin dé, ìṣòro tó ń dojú bọ ìṣòro ọkùnrin ó pọ̀ o. Ṣe rí wọ́n pe kinní kan ní weak sperm.
Ṣé ń gbọ́?
Tí àtọ̀
Daddy gan ti di nurse.
Ah, ewé ti pẹ́ lára ọṣẹ.
tí àtọ̀ ọmọkùnrin tí ó bá kéré. Ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀ ní society wa ń sìn, ó fà á, ó wà responsible tí àwọn ọkùnrin gan fi ń ní infertility issues. Ẹ jẹ́ ká wá alákọ̀ọ́kọ́, excessive alcohol, ọtí àmupara ti pọ̀ káàkiri. Báwọn tí yẹn ṣe ń wọ́n sí ayé lèèyàn àròpé èèyàn ń jẹ, àròpé yóò ń jayé ni.
Ọ̀rọ̀
At the same time at the same time, ó dẹ̀ ń padà affect ìyẹn alákọ̀ọ́kọ́.
La máa ṣe ká tó sọ̀rọ̀.
Ẹlẹ́ẹ̀kejì, smoking. Ìsìn báyìí wọ́n ń pè lórúkọ àwọn obìnrin gan fa ṣíṣà, ọkùnrin gan fà á.
Orúkọ oríṣiríṣi. Bẹ́ẹ̀ni.
Ẹ ti get ẹlòmíì mú cocaine. Àwọn kìíní dẹ̀ máa affect sperm ọkùnrin.
Ẹ̀yẹ lẹ́ẹ̀kẹta tó pọ̀ jù, society tá a wà, economy tá a bára wa ní gbogbo àgbáyé ni. COVID dá nǹkan lẹ́gàn, àwọn ọkùnrin ò tètè marry mọ́.
Bẹ́ẹ̀ ni.
Àjọ WHO dẹ̀ sọ pé tó bá ti di pọ́kùnrin 30 above, sperm volume a máa low, a máa dínkù. Ẹ dẹ̀ ní iye sperm téèyàn nílò láti lè fòbìnrin lóyún, ọkùnrin gbúdọ̀ ní 15 million ó kéré tán.
Ó pọ̀ gan-an.
Ó kéré tán ní ó gbúdọ̀ ní 15. Ẹlòmíì, ìgbà tó bá di pé ó pẹ́ tó tó marry, nínú kó pẹ́ tó tó marry yẹn, ó ti ń mọtí, ó ń fa sìgá mọ́, gbogbo àti wálẹ̀.
Ti drive, drive, lẹ́kọ̀ọ́.
Á wá fẹ́ yá Á wá fẹ́ yàwó tán, á máa pariwo, ṣó mọ iye ọmọ tí mo ti fún lóyún ìgbà tí mo wà ní school ni?
Òun náà ni.
Èmi ò ṣe nǹkan kan o.
Gbogbo àwọn ìyàwó gbà yẹn, wọ́n ti drive ẹ̀ out.
Èmi ò lọ sí hospital, ìwọ ló níṣòro.
Ìwọ ló níṣòro.
Nígbà tó bá padà dé nígbà tó bá padà dé hospital tán, tó bá jà padà tó rọkùnrin tó bá dá hospital, a máa rọkùnrin mi tó ní azoospermia.
Èmi ti gùnyàn lóyún dáadáa dáadáa.
Azoospermia lédè Yorùbá ni pé kò sí sperm rárá.
Kò sí ẹyin kankan nínú.
Kò sátọ̀ kankan.
Kò sí sperm rárá.
No, ẹ jọ, no, ẹ má bínú sà, kò sí àtọ̀ pé kò ní damira tó bá bóbìnrin sùn.
Ó máa damira.
Ẹ̀ bọ̀ kò ní ṣe rí sperm yẹn gangan tó máa fertilize, tá a jẹ́ kí ẹyin tí obìnrin tó rí kò sí bẹ́ẹ̀.
Kò sí bẹ́ẹ̀. Ó kọ̀ dà lásán ni.
Kò sójúlówó nǹkan kan bẹ̀.
Ó ti di pàǹdà.
Ẹ ti get.
Omi ògì.
But nítorí ẹ bí rules báyìí, a ní kit tó ń ṣe fọkùnrin tó ẹgbẹ́ tó bá lò ó, ó máa jẹ́ kí ó lè produce 50 million sperm at a go. Ṣe rí ọkùnrin míì, ọ máa ń pè kíní kan 2 minutes noodles láwọn obìnrin fi máa ṣe yẹ̀yẹ́. Ọkùnrin míì tó bá gorí obìnrin sìn báyìí, ìṣẹ́jú 2 á ti dà.
Ìṣẹ́jú 2.
A ti dà tọwọ́ ẹ̀ lẹ̀.
Erectile dysfunction ni. Ẹ ti get. And kit wa yìí, ó máa jẹ́ kí ó pẹ́ lórí ìyàwó wọn. Àjẹkọ̀ ó ní nǹkan tá à ń pè lára obìnrin ní G-spot. Tóbìnrin ò bá rí G-spot ẹ̀ ń gbà mí àti lóyún àlè o. Tọkùnrin ò bá pẹ́ bó ṣe yẹ kó pẹ́. So tó bá pẹ́ lórí wọn báyẹn, tó jẹ́ pé ó dẹ́ fi sperm wọn dẹ̀ ti lò òkè, so ti pé 50 million sperm, fertilization máa take place, ìyàwó máa lóyún. Gbogbo ẹ̀kọ́ náà lobìnrin, gbogbo ẹ̀kọ́ ní obìnrin pé ah, issue yìí, ọwọ́ ìyàwó mi ló ti wá, ọwọ́ ọkọ mi ló ti wá. Gbogbo ẹ̀kọ́, gbogbo ẹ̀kọ́ rárá. Ọkùnrin ní ipa tó pọ̀ jù. It takes two to tango.
Bẹ́ẹ̀ ni.
Ọkùnrin ní ipa tó pọ̀ jù. So àwọn ọkùnrin wa, á rọ̀ wọ́n, á bẹ̀ wọ́n káwọn náà máa ṣàyẹ̀wò. Tó bá ti wá ṣàyẹ̀wò, tó bá ti wá di kùdìẹ̀kudiẹ, ẹ tọ́jú ara yìí.
Ẹ tètè, ẹ tètè, pẹ̀rù Unique Fertility
Ẹ tètè, ẹ tètè tọ́jú,
Fertility yìí.
kí wọ́n bá yín dá sí i.
Wọ́n wá solution sí i.
Mo dìídì béèrè ìbéèrè yẹn lọ́wọ́ bàbá wa nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin tí àìrọ́mọbí tí ó wà nínú ilé wọn àbí ìgbéyàwó wọn, wọ́n máa ń tètè conclude pé kò kàn mí o.
Ìyàwó Èmi ó mọ iye obìnrin tí mo ti fún lóyún secondary school.
Ìyá wa, a ti sọ lọ́dọ̀ àwọn ọkùnrin, lọ́dọ̀ obìnrin ńkọ́? Tá a bá ń sọ̀rọ̀ àìrọ́mọbí, kí ni àwọn nǹkan tí wọ́n lè mójútó? Bàbá wa ti bá wa sọ tàwọn ọkùnrin.
Ṣe rí lọ́dọ̀ àwọn obìnrin, bí nǹkan tí àwọn sọ, environment tá bára wa ń sìn, Agbègbè, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè wa, àtọmọ 18 years obìnrin ó ti ń fa ṣíṣà.
Ìyẹn agbègbè tá a wà.
Even òbí mi á ra oògùn fún ọmọ tó bá ń lọ school pé máa lò ó kó má fi gbóyún tí ó sì wálé.
Ní ayé táyé dé ń sìn.
Níbi táyé dé ń sìn.
Ọmọ secondary school.
Ọmọ secondary school á máa mú oògùn yẹn dání lọ sí school.
Òbí mi gan á máa fún lò gan, kò ní mọ̀.
Bẹ́ẹ̀ ni, wípé má bójú mi jẹ́ o.
Ó ṣe Ọlọ́run.
Ibi tí mo ti dé yìí, má jẹ́ kórúkọ mi bàjẹ́. Wọn ò wá ní mọ̀ pé gbogbo ipa táwọn ń ṣe yìí, ó dúró de ọmọ yẹn lọ́jọ́ iwájú ni. Ọmọ tó kúrò nílé bàbá àtìyá, tó rò pé àwọn ti kọ́, tó bọ́ sí higher institution, ilé ẹ̀kọ́ gíga, tó di pé ó bẹ̀rẹ̀ sí ní fa cocaine, ó bẹ̀rẹ̀ sí ní mọtí àmupara, wọn láwọn ń jayé.
Ó dẹ̀ ṣe ń lọlé ọkọ lọ́jọ́ kan.
Ó dẹ̀ ṣì ń lọ àmọ́ wọn tiẹ̀ tí ì rí tọkọ yẹn rò. Ìgbà tán bá wá láwọn wá rí tọkọ rò, tó wá wọlé ọkọ tán,
Àìrọ́mọbí dé.
Ìyá àìrọ́mọbí bá dé, ẹlòmíì oyún àti ẹ̀ máa jábọ́ lára ẹ̀ ni, torí ilé ọmọ gan ti slack.
Ó ti dẹ̀.
Cervix incompetence, cervix tá a mọ̀ kò Ó ti kò ní strength.
Kò sí bẹ́ẹ̀ mọ́. Kò ṣe gírí mọ́.
Kò nágbára mọ́.
Olókun àti lè gbé ọmọ.
Agbára mọ́.
Ẹlòmíì níbi àwọn oògùn tá à ń lò, ẹgbọ́n tán máa ń tó bá lo paracetamol jù, ó affect liver. Àwọn oògùn tó ń lò, oríṣiríṣi oògùn tó fi ń sọ pé kóyún má dúró, kóyún má dúró.
Side effect, àwọn nǹkan tó wá máa ṣe lọ́jọ́ iwájú yẹn, òun ló ń cause fertility issue. Ẹlòmíà ní block tube. Ṣé dẹ̀ wá rí tí fallopian tube tó bá ti block, ẹ jọ, ọ̀nà wo ni sperm fẹ́ gbà lọ fertilize egg? Kò sí.
Sí.
Bẹ́ẹ̀ ni pé à ń bọ̀ lọ́nà Èkó báyìí, ẹ dé Berger, wọ́n ní wọ́n ti block ibẹ̀. Báwo ó kú báyìí fẹ́ dé Kaftan Television?
Báwo lẹ fẹ́ kọjá?
Wọ́n ti to Wọ́n ti to amú tank sẹ́nu.
Wọ́n ti tó Amọ̀tàǹkì káàkiri. Ẹ jọ̀ọ́, báwo làwọn yẹn fẹ́ wá sórí ètò?
Báwo lẹ fẹ́ kọjá?
Kò sí báyẹn fẹ́ kọjá. Wọ́n ti wá fi gbogbo ìwà àìkíyèsára yẹn tó wá dúró dè wọ́n lọ́jọ́ iwájú yẹn, wọ́n ti fi wá block ibi tí sperm fẹ́ gbà kọjá.
Ṣùgbọ́n ìyàwó, ẹ má bínú torí àsìkò, àwọn eléyìí tí wọ́n ṣe gbogbo orúkọ bẹ́ẹ̀ yẹn náà tí wọ́n dẹ̀ sì tún ní àìrọ́mọbí ńkọ́?
Ẹ àwa máa ń pe àwọn yẹn ní unexplained fertility issue.
Unexplained.
Unexplained, kò tiẹ̀ wá sídìí kan pàtó tí wọ́n fi rọ́mọ bí, torí wọ́n ti lọ sí hospital, wọ́n ti lọ sí káàkiri, wọ́n ní àwọn àti àti bàbá ọkọ lọ o, ọkọ wà òkè, ìyàwó lọ o, ìyàwó
Ilé ọmọ wọn da. Tube dá. Àtọkọ da.
Wà
wà òkè. Àmọ́ àwa lè sọ pé nǹkan báyìí pàtó ló fa àìrọ́mọbí wọn. Ìyẹn ní unexplained fertility issue. Unique Fertility, àti unexplained o, àti explained o, méjèèjì ló ń ṣiṣẹ́ fún.
Àti explained o. Àti primary àti secondary.
Àti primary àti Secondary fertility, méjèèjì ló ń ṣiṣẹ́ fún. Ṣé wá rí secondary fertility yẹn, ẹlòmíà ní, "Mo ti bímọ méjì, kí ló dé tí òun ò wá lè ròyún mọ́?"
Tí mo sì ti ń wá láti lóyún kan sílẹ̀ láti bí ọdún 10.
Mo lè ti ń wá,
Kí n tiẹ̀ bọ́kùnrin kan sóbìnrin méjì.
Bẹ́ẹ̀ ni, á lóun ti bímọ méjì náà, kí ló wá fa tí òun ò fi bímọ mọ́? Secondary fertility issue. Ṣé tí wàá rí secondary fertility, ó tún wá lè jẹ́ unexplained, tí wọ́n tún ní mọ reason tí ò tiẹ̀ tó wá tún fi padà bímọ mọ́. Gbogbo ẹ̀ pátápátá ni Unique Fertility ló ń ṣiṣẹ́ fún.
Ẹ jẹ́ sáré sọ àwọn àdójúkọ tí ẹ ti bá pàdé nílé iṣẹ́ Unique Fertility.
Nígbà pé kìíní.
Daddy wa, ẹ jẹ́ àbẹ̀ ládọ̀ daddy wa.
Ah, àìmọye àìmọye àdójúkọ bọ̀. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ ẹyọ kan bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ̀lẹ́gbẹ̀ èèyàn ló ti bá a ló ti lọ́jà wa yìí. Nígbà tó bá sọ fún wa pé, ah, a ti lọ́jà yìí, a ti lóyún o, Ọlọ́run ti ṣàkóso, Unique Fertility la lò. Ah, madam, ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ fún mi, bẹ́ẹ̀ ṣe sọ yìí, ẹ bá mi sọ, tẹ́ ẹ lè ṣe fídíò kékeré fún wa, káàánú bá lè fi sọ fáwọn èèyàn pé ok, ọjà wa lẹ́nu.
Ọjà wa ń tà o.
A ní irọ́ o, ẹ má gbójú mi o, ẹ má ṣe gbá o, ẹ má mi fẹ́ yẹ káwọn èèyàn rí i pé nǹkan tí mo lò rí. Ah, even in the Western world, they always see infertility as a thing of shame. Wọ́n máa ń rí bí nǹkan ohun ìtìjú. Àwọn ò fẹ́ jẹ́ kí ara lé ọ̀rí mi. Ah, mo ti rí èèyàn kan tó jẹ́ pé ó lo kit wa, ó lóyún, ó dẹ̀ ti sọ fún mi. Ó ní, "Sáà, ẹ wò, sister in law mi dẹ̀ ń fèsì kínní yìí o. Ọdún kẹfà rèé, ó wá kú, mo yìí fẹ́ sọ fún wọn." Mo ní, "À, ẹ sọ fún wọn." Ó dẹ̀ fún mi nọ́mbà sister yẹn. Ó ní tẹ bá kàn bá wọn chat, bó lẹ máa sọ pé ẹ ti rí nọ́mbà wọn. Ṣé mọ̀ pé obìnrin yẹn dúró ọdún 2 sí
Kábíyèsí.
Kó tó sọ.
tó lè sọ, ọmọ tiẹ̀ ti pé 3 years, tó lè sọ fún sister in law yẹn.
Wicked.
Ó ṣàwà padà wà take boldness, ó ṣàwà padà ṣàlàyé fún, ó ní kó má máa fún ṣe ẹ̀yẹ pé òun rógùn tó fi lóyún nílé bọ́dà àwọn kìíní kan.
Kì í ṣe Ọlọ́run náà ló máa ṣàmì sí wá tẹ̀ kọ́kọ́ gbé ìgbésẹ̀.
Ọlọ́run ni. Mo wá wò títí tí pé, ah, àdójúkọ ńlá ni Ní àdójúkọ ńlá ló ń ṣẹlẹ̀ níbi ọ̀rọ̀ ọjà wa.
Adúláwọ̀.
A lot of people are ọ̀nfẹ́ ń jáde sọ̀rọ̀ tán pé nǹkan tí mo lò rí. Nígbà tó wá padà sọ fún sister yẹn lẹ́yìn jẹ́ wọn pé nígbà tó lọ́jà yẹn, láàrin 30 days, sister yẹn lọ́yẹ́ bá lóyún. Bọ́ ó wá ṣe nǹkan kan tó dùn mọ́ mi inú jù. Sister yẹn lọ́yẹ́ ò ṣeré èèyàn bíi tiẹ̀. Customer tó ti fún mi àti lé 50, ó ń sọ káàkiri ni ó ń sọ. Tẹ bá lọ wórí Instagram page wa, Unique Fertility CEO, ó wà lórí page mi, ó ṣe video testimony fún mi ní sister yìí lọ ètò padà lórí. So àwọn èèyàn báyẹn ọ̀pọ̀ lóríṣiríṣi. Àmàlà àwọn tó sọ pé ó dà máa filẹ̀, but àwọn tí ò filẹ̀ tó fẹ́ jẹ́ ká ṣe testimony wọn online ló pọ̀ jù. Ó dẹ̀ affect ọjà wa, nítorí ẹlòmíà ní bóun ò rí àwọn tó ti lò báyìí, òun ò lè rà. So ó jẹ́ àjọ̀dúkọ tá à ń dojúkọ.
Dojúkọ ṣáà náà rí ẹyọ kan tẹ́ fẹ́ fi mọ̀.
Olóòtú.
Bẹ́ẹ̀ ni, ẹlòmíì wà ní, torí ọjà wa yìí kò kí ń ṣe pé òkè Èkó nìkan lẹ ti fẹ́ tà, ah, Ìbàdàn nìkan lẹ ti fẹ́ tà.
Káàkiri ni.
Káàkiri ni. Ẹni tó wá wà ní US, tó wà ní UK, tó wò pé, ah, ará ilé òun wà ní Nàìjíríà, jẹ́ ń fowó ránṣẹ́ sí Kọ́ bá òun ra ọjà yìí.
Naija tíátíá. Unique Fertility wá.
Kọ́ bá òun rà wá.
Èmi ti yín tòótọ́, olóòtú. Wọn ò mọ̀ ní fowó jíṣẹ́. Àwọn arábí á máa sọ pé, "Ah, ṣé aráalé òun ò bá wa sọ̀rọ̀ ni?" Màá ní èmi ò rẹ́ anybody o.
Àti fúnra ilé wa kan ní nọ́mbà yìí.
Wọ́n tún wá fún wa nọ́mbà, ẹ pè nọ́mbà ẹ̀. Máa tún pe nọ́mbà, ah, èmi so so so.
Àwọn yẹn gan rárá wọn tí ká wọn lára.
Wọ́n ní kí n bá yín sọ̀rọ̀ o. Wọ́n ní kẹ́ bá wọn ra ọjà ẹ.
Ẹ ti Unique Fertility o.
Ẹ ah, màdámù, a máa pè yín padà tá a bá ti ready o.
Ah.
Torí ẹni tó fẹ́ bá wọn gbé gan-an kò tí ì ready. Ibi tá a yí sí nìyẹn. Pé ẹni tó fẹ́ bá wọn gbé wá bá wọn nílùú òyìnbó kò tí ì ready. Á tó oṣù kan kó tó kúrò Nàìjíríà. Àsìkò sì wà tá a máa bá wọn rà. Bí wọ́n ṣe ní bá wọn rà nìyẹn. Ó jẹ́ ìdíwọ́ fẹ́ lómi láti má ní testimony. Ẹ̀yin dẹ̀ bí ọmọ titi yín. Ẹ rò pé káwọn náà kọ́ bọ́lọ́mọ pé ara àwọn ìdojúkọ yìí ó wà lára ẹ̀. A dẹ̀ máa ń sọ fún wọn. Torí bẹ́ẹ̀ la ṣe ní company account. Sanwó kó o gba
Àbí
Wọ́n deliver.
ọjà.
Ó tán.
DHL ló ń bá wa gbé ọjà wa káàkiri. Kò sí bójúbójú kankan ń bẹ̀.
Sí bójúbójú o, olóró ń bọ̀ o. Tẹ̀dẹ̀ máa tún tó ní, ẹ tún máa tó ní ẹ̀ka gan l'Ékòó.
Kò sí. Ah.
Ẹ máa, ìlú ibo lẹ kalẹ̀ sí?
Ìbàdàn la wà.
Ìlú Ìbàdàn. Kí ni àdírẹ́sì ọ́fíìsì yín ní Ìbàdàn?
Bẹ́ẹ̀ni. Ah, ẹ jẹ́ kí ọkọ mi sọ àdírẹ́sì.
Ẹ mọ̀ pé daddy businessman.
Àwọn ọmọ ṣe ń
Ibi tó ní
Àwọn náà mọ gbogbo location.
Ibi téèyàn lè júwe ni House 2, Unique Fertility Company Mansion, Olúyọ̀lé, Akala Express, Ìbàdàn, Ọ̀yọ́ State, Nigeria. Ibẹ̀ la kalẹ̀ sí.
Ó dáa ẹ̀ ọ̀rọ̀
Kò tiẹ̀ sẹ́ni tí ó dé Olúyọ̀lé tẹ́ bá sọ pé Unique Fertility lẹ lọ, kò sẹ́ni tí ó mọ̀ wá.
Ẹ fi Unique Fertility gan hàn wá lórí ètò ká tiẹ̀ rí.
Ẹ fi Unique hàn wá o.
Ká máa fi yẹn náà ká máa fi dágbére lórí ètò lẹ́nu.
Unique Fertility rèé.
Torí ẹ sì máa padà wá lọ́pọ̀lọpọ̀ ìgbà.
Kit ni àbí?
Kit ni, ó ń ṣiṣẹ́ fún ọkùnrin, ó ń ṣiṣẹ́ fún obìnrin. A ní lọ́pọ̀ yanturu. A lè máa kó gbogbo ọjà tá a ní.
Ẹ jẹ́ káwa náà wò.
A lè máa kó gbogbo ẹ̀ wá sí orí ètò ni. Ó pọ̀, tóbìnrin nìkan la kó wá yìí.
Ẹ má bínú bàbá wa. Unique Fertility láti òkè òkun ni wọ́n ti ń bá yín ṣe.
Bẹ́ẹ̀ ni mà.
Kì í ṣe ní ní Nàìjíríà wa ń bì.
Tí ń ṣe ní Nàìjíríà ló ti ń ṣe.
Ó túmọ̀ sí pé ọjà ẹ̀yìn odi ni.
Bẹ́ẹ̀ ni, a gba ìwé ẹ̀rí ní Nàìjíríà tó ń pè ní NAFDAC.
Tó sì
NAFDAC.
A gbà l'Amẹ́ríkà tó ń pè ní FDA. Gbogbo ẹ̀ la ní.
Ohun tí mo ti ẹ̀ fẹ́ fàyọ ni pé gbogbo nǹkan a ti mọ̀ pé gbogbo nǹkan tó bá ń bọ̀ láti òkè òkun náà, ohun tó dáa náà ni. Ọjà tó dáa.
Unique rèé. Tóbìnrin leléyìí.
Bẹ́ẹ̀ ni, a lè kó gbogbo ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan wà lọ́tọ̀.
Tọkùnrin náà wà lọ́tọ̀. Ó dáa.
Bẹ́ẹ̀ ni. Ẹ lè ṣí, olóòtú.
A lè ṣí.
Ẹ lè ṣí inú ẹ̀.
Náà là ń àti wá, ẹ bá mi ṣí, ẹ bá mi ṣí. Ẹni mojú ògùn nípa bìnírè torí pákéjì ẹ̀ gan lágbára.
Ó lágbára.
Ẹ̀yin ò lè pákéjì kan báyìí kó má ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n tún wá ní pákéjì ẹ̀ tún wá jẹ́ gold.
Dandan ni.
Abẹ́ẹ̀rí nǹkan.
Dandan ni.
Ah, so kit tóbìnrin leléyìí báyìí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ mo fẹ́ kí n sáré béèrè lè. Lára àwọn àdojúkọ yẹn, kò ṣeé ṣe kó jẹ́ pé bóyá a ti léèyàn kan tó ra ọjà yìí tó wọ́n pé láàárín oṣù tẹ́ sọ fún òun, òun máa lóyún, tí ò wá ní, tán wá ń pè yín lọ, tán ń pè yín bọ̀.
Ah, a rí o, a rí dáadáa láwọn tó rà. Ṣe rí níbi ọ̀rọ̀ àìlóyún, ènìyàn tó bá fẹ́ lóyún, tó bá fẹ́ lóògùn, ó gbọ́dọ̀ farabalẹ̀. Àti rẹ́ni tó lo kinní lẹ́ẹ̀mejì tó lóyún, ààrẹ ẹni tó jẹ́ pé kò lò tán rárá tí ó dẹ̀ fi lóyún. A rí wọn káàkiri báyìí. Woman kan bá mi sọ̀rọ̀ lọ́jọ́ kan, ó lóun ti lo kit wa tán, ó lóun máa lóyún ní, kí ló ṣẹlẹ̀? Mo wá ní, ẹjọ́ máa, ṣé ọkọ yìí ti ṣàyẹ̀wò? Ah, ó lọ́kọ òun wà òkè o. Ó ní kò sí nǹkan tó sọ. Mo ní ẹ jẹ́ kọ́kọ́ yìí lọ ṣe test, kó send ẹ̀ sí mi. Ọkọ ẹ̀ bá lọ ṣe test, ó bá di pọ́kọ ẹ̀ ló ní problem. Tèmi tí tòótọ́, nígbà tó ra tọkọ tán, tí òun tó dẹ̀ ti lo tọ̀dọ̀ ẹ̀, ó bá lóyún. Mo ní ṣe rí nǹkan tá à ń sọ, mo ní ṣe rí nǹkan tá à ń sọ báyìí. Mo ní èèyàn méjì ló gbúdọ̀ lò kí tó ní láti máa advise àwọn tó bá fẹ́ wá arajà. Ọkọ àti ìyàwó, ẹ jọ lò ó kó bá lè fún wa ní 100% guarantee. Ẹ bá kàn sọ fún wa pé ọkọ yìí wà òkè lásán, àfọ̀rọ̀ ẹnu.
Bẹ́ẹ̀ ni.
Àfọ̀rọ̀ ẹnu.
Ẹnu ò ṣe é.
Ẹnu ò ṣe o.
Táwọn méjì bá lọ lò ó, fún wa 100% guarantee pé
Tóbìnrin leléyìí báyìí, ó ní a rí àwọn ìgò kéékèèké kan nínú ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
So obìnrin gbúdọ̀ lò tán.
Oil nìyẹn. Ṣe rí oil tó wà ń bẹ̀, méje ni, seven ni. So ọ gbúdọ̀ lò láàárọ̀ tó di pọ̀ jẹun For 7 days. So èyí tó jẹ́ capsule ẹ̀ nìyẹn.
Eléyìí.
Òun lè capsule yìí, 100 piece ló wà nù ẹ̀. Á lò láàárọ̀ àtàlẹ́ after tó bá jẹun tán.
Tó bá jẹun tán.
Ẹ ṣeun, bàbá wa. Gbogbo àwọn tí wọ́n bá kù tán bá ní ìbéèrè lórí
Wọ́n wá gbúdọ̀ kùlù bọ̀dí ṣá o.
Ẹ dandan nìyẹn.
Dandan ni.
Kéèyàn kan má lọ lo Unique Fertility.
Dandan nìyẹn.
Láláì.
Wà nílùú òyìnbó, kóun wà Nàìjíríà.
Ah, kàyéfì là jẹ́, kàyéfì nìyẹn.
Oyún ẹ̀mí mímọ́ nìyẹn.
Ẹ oyún ẹ̀mí mímọ́ ni, kàyéfì nìyẹn.
Ẹ o, gbogbo bó bá ṣe fẹ́ jẹ́, gbogbo ìbéèrè tó kù tẹ́ ẹ ní, ẹ pè àwọn Unique Fertility, ẹ pè Unique Fertility. Ẹ bá ń pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín.
Ẹni tí ó bá fẹ́ bá a sọ̀rọ̀ lọ́lẹ̀ bá a sọ̀rọ̀ lórí WhatsApp àbí kó pè wá. Nọ́mbà wa ní 080 74 30 86 47.
080 74 30 86 47.
Lẹ́ẹ̀kan sí, 08074308647. Ẹ tún lè pè wá sí 09033556970. Lẹ́ẹ̀kan sí, 09033556970. Ẹ dẹ̀ lè rí wa ní orí Instagram @uniquefertilityCEOO àbí @uniquefertility. Ẹ dẹ̀ lè rí wa náà lórí website wa, unique www.uniquehealthworldhealth.com, uniqueworldhealth.com. Ẹ lè rí wa ń bẹ̀ náà. Instagram wa, Unique Fertility and Unique Fertility CEOO. Ẹ ṣé gan ni, olóòtú. Ẹ ṣé, ẹ̀yin ará lé o.
Ẹ ṣé o.
Ẹ ṣeun o, ẹ ṣeun torí pa àpè yín. Ìyàwó ẹ̀yin náà bá ń fún yín kí àwọn aráalé pé wọ́n ṣeun, ká máa fi lè dágbére lórí ètò. Àsìkò wa ti sáré.
Ẹ ṣeun o, ẹ̀yin aráalé, ẹ ṣeun gan ni o. Lágbára Ọlọ́run, gbogbo ẹnikẹ́ni tó ń wojú Ọlọ́run fún ọmọ, Ọlọ́run á fún wọn ní ọmọ alálùbáríkà, ọmọ tá a bá wọn kalẹ̀, ọmọ tí wọ́n á mọ ìbẹ̀rẹ̀ tí wọ́n ò ní mọ òpin ẹ̀.
Àmín. Àmín. Àmín.
Lágbára ẹni tó wá go through ectopic pregnancy, oyún ìju, lágbára Ọlọ́run, wá gbàdúrà, oyún tẹ bá máa nísìn á dúró, á wà nínú ilé ọmọ, ẹ wá bí pẹ̀lú ìrọ̀rùn.
Àmín.
Lágbára Ọlọ́run, bọ́lọ́run ṣe fún mi láṣẹ ìrọ̀rùn, á fún yín láṣẹ ìrọ̀rùn.
Ó túmọ̀ Àmín. Ó túmọ̀ sí pé bí èèyàn bá ní ectopic pregnancy náà, tó bá ti tún lo Unique Fertility, ọmọ yẹn á dúró re.
Bẹ́ẹ̀ni, ó ṣiṣẹ́ fún.
Ọmọ á
Ẹ ò kò ń dùn kó pọ̀, ṣókí báyìí lọ́bẹ̀ oge. Èkejì mi, kí n máa bẹ́ẹ̀ dágbére.
Bẹ́ẹ̀ni, bá ń dágbére.
Bẹ́ẹ̀ bá fẹ́ pàdé èkejì mi, @ayọ̀gbénu_alága. Bó sì jẹ́ mi náà lẹ fẹ́ bá wá, @ọ̀nàbàjò Ọláwálé. Tó bá jẹ́ Kaftan Television Yorùbá náà lẹ ti fẹ́ bá a sọ̀rọ̀, @KaftanTVYorùbá. Ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́, gbogbo ẹ̀ la máa rí. Unique Fertility rẹ̀ lórí ètò, wọ́n ti pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn fún yín, ẹ bá wọn sọ̀rọ̀. Tẹ́ ẹ bá ní ìbéèrè nípa ẹ̀rọ ọmọbí náà sì ni ìyá wa, wọn á dá yín lóhùn. Tó bá sì jẹ́ pé nípa ọjà wọn náà ni, nípa Unique Fertility náà lẹ fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀, wọ́n á dá yín lóhùn náà ni. Ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí wọn. Kò ń dùn kó pọ̀, ṣókí òun lọ́bẹ̀ oge. Nígbà tó bá tún máa fi di òwúrọ̀ lọ táwọn bá máa pàdé yín, ṣùgbọ́n ìgbà míì táwọn Unique Fertility tó máa darapọ̀ mọ́ wa, ilé wa máa dùn láṣẹ Ọlọ́run Ọba. Gbogbo àgàn àtọwọ́ àlàbòsùn, gbogbo ẹni tó ti bí kò ní í yàn kú láṣẹ Ọlọ́run Ọba.
Àṣẹ wá.
Ó dàbọ̀, ó dìgbà kan náà. Ẹ já jọjúwọ́ bàbá ẹ.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀. Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́n.
Kaftan Television ni ẹ máa wò.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kò bẹ́ o.
Ẹ máa wo Kaftan